Ìròyìn ọjọ́rọ̀ ló ń dé sétí ìgbọ̀nyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdúnayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìjọba àti àgbáyé ti gbàgbé Chibok. A fẹ́ kí àwọn ọmọdé mọ̀ nípa Àwùjalẹ̀ ní a fi kọ ìtàn rẹ̀. Nínú oṣù kẹrin ọdún 2014 ní ọ̀pọ̀ èèyàn káàkiri àgbáyé bẹ̀rẹ̀ sí ní jẹ ọ̀rọ̀ Nàìjíríà lẹ́nu lẹ́yìn tí àwọn agbébọn jí akẹ́kọ̀ọ́ 276 gbé ní ìlú Chibok ní àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún 10 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà ní nǹkan kò tí ì yípadà látàrí onírúurú ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó ń wáyé lágbègbè náà. Pẹ̀lú omijé lójú ni Esther Yakubu fi ń ṣe ìrántí ìgbé ayé ìnira tó ń gbé lẹ́yìn tí wọ́n jí ọmọ rẹ̀ Dorcas gbé lọ́dún 10 sẹ́yìn. Ó ní ó ti pé ọdún 10 tí ọmọ mi ti wà lákàtà Boko Haram, kò rọrùn rárá. Àwọn kan ní kí n gbàgbé nípa rẹ̀ pé ṣe bí mo ti bí ọmọ mìíràn, ṣùgbọ́n mo máa ń rántí tí n bá ti dá wà nìkan. Ó ní inú òun máa ń bàjẹ́ tí òun bá ti rí àwọn dúkìá ọmọ náà lòun ṣe kó wọn dànù, àyàfi àwọn àwòrán díẹ̀. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà ni gbogbo àgbáyé bẹ̀rẹ̀ sí ní béèrè ìdápadà àwọn ọmọdébìnrin akẹ́kọ̀ọ́ ọ̀hún pẹ̀lú àmì "Bring Back Our Girls" lórí ayélujára. Lára àwọn tó dá sí ọ̀rọ̀ náà ni ìyàwó ààrẹ Amẹ́ríkà tẹ́lẹ̀ àti obìnrin tó gba àmì ẹ̀yẹ Nobel laureate Malala Yousafzai, tó fi mọ́ ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ míì. Lẹ́yìn ọdún 10 tí ìṣẹ̀lẹ̀ náà wáyé, púpọ̀ nínú àwọn ọmọ ọ̀hún ni wọ́n ti dóòlà, tí àwọn kan nínú wọn tún mórí bọ́. Àmọ́ ṣá, 97 nínú àwọn 276 tí wọ́n jí gbé ló sì wà ní àhámọ́ àwọn agbébọn náà, tí kò sẹ́ni tó mọ irúfẹ́ ipò tí wọ́n wà báyìí. Dorcas wà lára àwọn tó sì wà ní àhámọ́. Ọmọ ọdún 16 péré ní lọ́dún tí wọ́n jí wọn gbé. Ìyá rẹ̀ Esther sọ pé ó ṣòro fún òun láti gbàgbé nípa ọmọ náà. Ó ní, "Mo fẹ́ kí ìjọba tú àwọn ọmọ wa sílẹ̀ kí wọ́n sì padà wálé. A fẹ́ rí àwọn tó sì wà láyé kí a sì fi ojú wa rí wọn. Ní ti àwọn tí kò sí láyé mọ́, a fẹ́ mọ ipò tí wọ́n wà, bóyá wọ́n ti kú ni, kí a lè mọ́kàn kúrò níbẹ̀. Tí Dorcas bá ń gbọ́ mi báyìí, mo máa sọ fún pé mo ṣì wà láàyè àti pé ìlú Chibok ṣì wà, kò tiraka láti padà wálé." Ìjọba ṣe àtúnṣe ilé ẹ̀kọ́ àwọn ọmọ náà, ìyẹn Government Secondary School, lọ́dún 2021 lẹ́yìn ọ̀pọ̀ ọdún ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún. Ìjọba tún wó ilé ìgbé tí Boko Haram ti jí àwọn ọmọ náà, nítorí náà kò sí àpẹẹrẹ ìṣẹ̀lẹ̀ náà níbẹ̀ mọ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ilé ẹ̀kọ́ náà ṣe, ọ̀dà tí wọ́n fi kùn ún tún sí ó tún ṣí, èyí tó ṣeéṣe kó jẹ́ nítorí ooru àti bí ojú ọjọ́ ṣe rí. Mohammed Shiroma ni olórí ilé ẹ̀kọ́ ọ̀hún tuntun tí ìjọba yàn lọ́dún 2021. Gẹ́gẹ́ bí ohun tó sọ, ààbò tó péye ti wà fún wọn, àwọn sì nígbàgbọ́ pé nínú akitiyan àwọn ológun láti fún àwọn ní ààbò tó péye. Sínétọ̀ tó ń ṣojú Chibok láti inú ẹgbẹ́ òṣèlú APC, Mohammed Ali Ndume, ní ìjọba kò káwọ́ gbéra lórí àwọn akẹ́kọ̀ọ́ náà o. Ó ní ohun tí mo ṣáà máa sọ fún àwọn òbí náà ni pé kí wọ́n ṣe sùúrù, kí wọ́n sì tẹ̀síwájú àti máa gbàdúrà pé àwọn ọmọbìnrin náà yóò padà wálé. Ndume sọ pé owó ìtúsílẹ̀ tí ìjọba tó kúrò lórí àlééfà san láti gba ìtúsílẹ̀ ọmọ tó lé ní 100 túbọ̀ ń ṣàkóbá fún àwọn tó wà ní àhámọ́ ni. Gbogbo wa ni a mọ ipa tí ìtàn ń kó nínú ìdàgbàsókè àwọn ọ̀dọ́ láwùjọ. Ìtàn mímọ́ náà wà máa fún àwọn ọ̀dọ́ wa ní àǹfààní láti mọ̀ nípa orísun wọn àti ipa tí àwọn èèyàn kan kó láti mú ìdàgbàsókè bá agbègbè wọn. Èyí ló mú kí àwọn olùkọ̀tàn kan kó ara wọn jọ láti kọ ìtàn nípa Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Adétọ̀nà. Ṣeun tó jẹ́ olóòtú ìtàn náà bá akọ̀ròyìn BBC sọ̀rọ̀ lórí ìdí pàtàkì tí wọ́n fi pinnu láti ṣe àgbékalẹ̀ sinimá náà. Nínú àlàyé rẹ̀, nǹkan tí òun rí tí ó fi pinnu láti ṣe sinimá náà pọ̀, ṣùgbọ́n pàtàkì ibẹ̀ ni láti fún àwọn ọmọdé tó fẹ́ràn láti máa wo eré sinimá ní àǹfààní láti mọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ tá a ní nísinsìnyí, wọn kò mọ ìtàn àwọn nǹkan tó ti ṣẹlẹ̀. Púpọ̀ nínú wọn ni wọn kò fẹ́ràn láti máa kàwé, ṣùgbọ́n wọ́n fẹ́ràn eré ìdárayá. Ṣọlá Ṣọ́bọ̀wálé, tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn òṣèré tó kópa nínú eré náà, ní inú òun dùn púpọ̀ láti ṣe ìyàwó ọba nínú sinimá nítorí èèyàn ńlá ni òun fẹ́ jẹ́ ìyá rẹ̀. Ó ṣàpèjúwe Àwùjalẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere tí yóò kí ọ̀pọ̀ ọmọ nípa rẹ̀ tí kí wọ́n sì kọ́ ọgbọ́n púpọ̀. Antar Láníyan ní òun ka ara òun gẹ́gẹ́ bí olóríire èèyàn fún àǹfààní tó ní láti ṣe Àwùjalẹ̀ nínú eré sinimá náà. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ìjọba àti àgbáyé ti gbàgbé Chibok. A fẹ́ kí àwọn ọmọdé mọ̀ nípa Àwùjalẹ̀ ní àfikọ́ ìtàn rẹ̀. Èyí ni òpin ìròyìn ọjọ́rọ̀ tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, X, TikTok àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ tèmi ní Ọdúnayọ̀ Adélèrè.